Adéjàre, kò ní yọ̀ lẹ́nu pé níbi tá a bára wa. Ọmọdé ni ọ́ lóòótọ́, ṣùgbọ́n ọmọ wọ́wẹ̀ ó ti di dandan kó o bá gbà jẹun. Ó sá di ọgbà wa torí ohun tó ṣe jọ mí lójú. Wọ́n wá ní kẹ́ wá adé ìṣẹ̀ǹbáyé, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, ìyá wa.
Tí í ṣe wọ nìkan.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kí àwọn ìyá kí wọ́n fi jọ ẹ́ lójú wípé ìwọ ló rí adé náà.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bẹ́ẹ̀ ni, o ti sádọ́gba wa, a sì ti gbà ọ́. Ń bọ̀. Tọ́ báyìí, tọ́ báyìí sójú kejì. Tọ́ sí ìsàlẹ̀ ojú náà, ìsàlẹ̀ ojú náà. Ọ̀yá, okú kejì, okú kejì. Tọ́ dáadáa, tọ́ dáadáa. Ọ̀yá, okú ìsàlẹ̀ ojú. Tọ́ dáadáa sí ìsàlẹ̀ ojú. Adéjàre.
Ìyá wa.
Ọlọ́ọ̀rí ọbọ̀ rí.
Àṣẹ, ìyá wa.
Wọ́n lọ́kọ̀ rí adé náà.
Àṣẹ.
Bẹ́lẹ́gẹ́dẹ́ bá ta yóò rí iná kakò ni. Wọ́n lọ́kọ̀ rí adé náà báyìí. Tó wá sí orí ìtẹ́ ńlá bàbá rẹ̀ tó jókòó. Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, èmi rò pé kò sí bí òǹdè ìgbànú bí gbádìí bí àjẹtẹ́lẹ̀ tí ń jẹ kí n tó mọ̀ lọ ní ìyá wa.
Adéjàre, Adéjàre.
Ìyá wa.
Ìkéré làtà kéré o tí fi ń ṣọkọ ojú. Bọ́bá ní omi ń jóná, ó ní lọ kérú ẹ̀ wá. Wọ́n dánwò náà, wọ́n ní dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Àwọn tó láyé wọ́n ti fọwọ́ sí. Ìwọ lọ, ọlọ́ọ̀rí ọ̀bọ̀ọ̀rí.
Àṣẹ, ìyá wa.
Ó jókòó sórí àpèrè bàbá ńlá bàbá ẹ̀ báyìí.
Ìyá wa, mo wá fi ń dá yín lójú pé èmi Adéjàre o, tí n bá ẹ lọ, tí mo dé, tí mo rí adé ìṣẹ̀báyé gbé wá, tí mo wá jókòó sórí àpèrè àwọn baba ńlá bàbá mi. Ìyá wa, ẹ gbádùn láàfin.
Ọwọ́ àkùkù nìkan o. Ìkìlọ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ má ṣe iyèméjì o. Yóò bá mi ò yẹ ọ. Má ṣe iyèméjì, má sì jí ọmọ ẹnìkejì lẹ́sẹ̀. Ìkìlọ̀ tó wà ń bẹ̀ ni.
Tó bá tán.
Lọ parí.
Ìyá mi, ẹ gbádùn mi láàfin o.
Ọ̀dà kò burú. Àwọn ọrùnmọ̀lẹ́ ó sì jẹ́ orí bẹ́ẹ̀.
Ó jọlá rẹ ni o. Wọn náà mọ̀ pé wọn ò fìgbà kankan gbàgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èèyàn jẹ mí lówó láti bí òṣùpá 4. Ó wá pé èmi mọ̀ ní sùúrù ní ǹjẹ́ gbàrú ẹ̀ láíláí.
Mo ti máa ń wí fún ọ kọ́ mọ̀ ṣe sùúrù. Àkẹ́sẹ́ gbogbo ìgbà náà lọ́mọ gbàgbàlagbà.
Sùúrù wo
gbàgbàlagbà bá wọn.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Dákun arẹwà, ṣé mo lè rí ọ?
Èmi bí ibo wa wọ́n pè é.
Bẹ́ẹ̀ ìwọ.
Ìwọ ni.
Ìwọ gangan.
Arẹwà. Ilé arábìnrin yóò dáa fún ọ, ayé rẹ ò ní yọ. Sórí àsìkò tí mo wà yìí kì í ṣàsìkò tó yẹ kí n mọ̀ pé mi mọ́. Àmọ́jú òní rà rẹwà kó mọ̀ kì tí o sì mọ̀ pé ẹ̀yin iyọ̀ ayé. Dákun, mo nífẹ̀ẹ́ rẹ gidi, ó sì wù mí kí n fi ọ sáyà.
Dákun gbẹ́nu rẹ lọ, bó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu rẹ bú tì í bí ìgbèyàn bá jẹrú. Nǹkan mọ̀ ṣe mí o. Lẹ́mi fúnra ara mi, ẹ̀gbin ìgún ẹ̀gbin lára mi. Tí ìbá ní ìwọ iná kẹnu fẹ́ sí mi, níwọ̀ tó rí dáńkú bí èdè àṣàfà ẹ̀, ìwọ náà fẹ́ fẹ́ mi. Ọdúdú ọ̀ nígbàsẹ̀, ọ̀ṣojú kàǹtàkàǹtà bí kọ̀ǹkọ̀ àtẹ̀mọ́lẹ̀, ẹ gbà mí o, aláyérúnrún bí aṣọ inú àgbọ̀n náà fẹ́ yàwó. Ẹbí rẹ̀ sì kọ́, wọ́n tí bá tiẹ̀ wá lọ́kọ tínú mi sì dùn tí mo fẹ́ lọ ilé ọkọ. Dákun sẹ́rù ìdílé yìí ló yẹ kí n sì lọ́mọ kọ. Ìdílé rádaràdá rédèrèdè tó jẹ́ pé inú wọn ò dùn látàárọ̀ báyìí dálẹ́. Jẹ́ sọ fún nìkan fún ọ, níjọ́kíjọ́ tó bá tún bá mi sọ rádaràdá, tó sọ rádaràdá lẹ́nu.
Ọ̀rẹ́ mi díẹ̀ díẹ̀ ọ̀rọ̀ pọ̀. Orí ìlú rẹ̀ mú gbọ́ nù. Ọ̀rẹ́ mi ò bá sì ti dẹ̀ fọ̀rọ̀ ti pọ̀ jù.
Àbúrò rí bó ṣe rí.
Ọ̀rọ̀ náà